It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ pé irú àjẹkọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀. Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́ díẹ̀.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni?
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àlàyé tó fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ ní jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lò.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Olóyún obìnrin àtọkùnrin, definitely lójú tèmi, èmi believe pé tọkọtìyàwó náà gbọ́dọ̀ jẹ́.
Ọkọ mi lóòótọ́.
Jẹ́ sọ ọkọ fún ẹ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, gbogbo nǹkan tí ojú ẹ̀ bá rí, òun ò gbọdọ̀ sọ.
Ẹ wo, wàhálà ti wà o.
Àyìnkẹ́, ẹgbẹ́ mẹ́ta ẹ̀ gbé mọ́tò àgbà mọ́tò ọ̀rọ̀ yín.
There's more to it.
Ṣé wàá rí bó ṣe rí yẹn? Nítorí dé ni o tí ò gbọdọ̀ rí tàmọ́ láyé.
Èmi á wọlé lọ́nsìn. Tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ yẹn lèmi náà rò, màá mú fóònù, màá fi ya picture ẹni yẹn wá lórí CCTV camera, màá fi wá hàn yín.
Mo lè súnmọ́ lẹ́yìn kẹ́ ẹ sọ pé Ifá ò fẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, Ifá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ló máa sọ fún mi nǹkan tí màá ṣe nílé mi àbí ó dàbí nǹkan tiẹ̀ lọ́kọ̀ sígẹ́ẹ̀tì fún mi jáde.
Ṣé kò ń ṣe pé ìfàmì ló tún wọlé tọ̀ mí wá báyìí? Ìfàmì tún rèé o.
What is going on?
Èmi ajé tí ń ṣerú dọba, tí ń ṣe ní ẹrù òkun dọ̀tọ̀ kùlú. Èmi ajé tí ò sọnù tí gbogbo ayé ń wá kí. Èmi ajé dé.
Nǹkan tó ń ṣe yẹn, tó bá stop ẹ̀, ikú ni kì í ṣàgbọ́n.
Mo rò pé ẹ ní mental disorder.
Ẹ sick.
Àfọwọ́fọ náà ìdúró rojọ́.
Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ìjọ tó Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
Mama heart funny, kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run.
Sóríire o rò pé wérò ni, oríire ò wérò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kó wá pa mí ni?
Ìwọ tó dàgbà tó bá ń torí rẹ ò sì pé rárá. Má wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan sí gbogbo ara rẹ.
Kí nǹkan tí mo ṣe fún ẹ? Why you frustrating me?
Mo sọ fún ẹ, ò gbọ́, mo kìlọ̀ fún ẹ títí ọ̀nà ọ̀gbà.
Wọ́n ní eṣinṣin tó bá lójú kòkòrò, ó máa bá òkú wọ̀sà ni. Lẹ́nìí, ó ti bókú wọ̀sà.
What?
Tí n bá tún ayé wa, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tún fi ṣe ìyọkọ again.
Ọyá dìde níbikíbi tó bá wà kó wá jẹ mi. Àbí wọn náà kọ́ yìí? Èmi lọ sọ̀rọ̀ rẹ dìde jọ ọ̀rọ̀ fún. Ikú ọ̀mọ̀lá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ parapọ̀ kẹ́dọ̀kan. Wọ.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti affect kidney ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo máa ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dé gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní kankan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ̀.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn náà.
Ṣé ẹdìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ni jígí. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lù sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ kí wọ́n tó àjẹkù wọn ló dé báwọn kọ mọ́ ra nǹkan bẹ̀ lọ́lé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́ lómi. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here! Kí ni?
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà o. Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ló pè mí sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn pàdé tí wà nọ́mbà 2, èmi máa mú nọ́mbà 7. Nọ́mbà 7 yẹn ni mò ń dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o dájọ́ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nu wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fẹ́ àwọn ọmọ yẹn láyé yìí tó bá wọn wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí ga bí ìsọmọ ni o. I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Kúlù o, kúlù o. Ó ìfẹ́. Kúlù.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes. Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Family ńkọ́ sà?
A dúpẹ́.
Yes sà. Àwa ni láti.
Ẹ kó rí burúkú dànù. Mo ń dúró de section yín ọ̀pọ̀. Yìí ní most time fún yín. Ẹ̀yin ni kíni? Ẹ̀yin ni ẹgbẹ́ alájọ tẹ́ ẹ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́. Ẹ́ ẹ̀yin ni ẹgbẹ́ olórí burúkú tẹ́ ẹ̀ ń ṣe káàkiri tẹ́ ẹ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́. Ta ló ti má rí inú ẹ̀ méjèèjì?
Èmi ti marry. Mo dẹ̀ ti bímọ méjì.
Ẹ̀yin náà ti wà ní ọkọ. Ẹ̀yin ẹni ẹ̀kọ́ ẹ̀ wà ní.
Sà, ẹ ní sùúrù, ẹ wá.
Ẹ jáwèrè. Ẹ̀yin ẹ wà ní ọkọ. Ẹ jẹ́ kí ìyàwó mi ò nílé ọkọ.
Sà, ẹ wá, ẹ wá, àbá tìjà wá.
Kí lè wá bá wa?
Àbá ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, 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 ẹ ní sùúrù.
Ìta! Ìta! Ìta!
Wèrè sá, ẹ já wèrè sá. Ìyàwó mi ní àwọn kan jẹ gbèsè ní ẹgbẹ́ wọn wọlé. Ó jẹ gbèsè, ó jẹ gbèsè láàrin yín, ó ti sá lọ, kò ní ilé ọkọ gbé. Mi ò lè lókètì ìyàwó mi mọ́. Kí ló dé sóò nìkan ní ọkọ jẹ gbèsè ni? Sí ìyàwó mi nìkan ní ọkọ jẹ gbèsè ni? Fọyọ́ yín fi mọ́sẹ̀ tá ìbámọ̀. Ìlú ìkankan jẹ Ṣáínà lówó. Àdúrà tí mò ń gbà ní pé kí Ṣáínà tiẹ̀ kọjú ìjà sí wa. Kán kó gbogbo àwọn tí ò ní kára àwọn nínú ìlú wa yìí, kán lọ sọ wọ́n di walkie talkie. Káwọn sọ̀rí kìí sí ra wọn lọ Òṣogbo. Kọ́ lọ mọ́ fi wọ́n ṣe ẹ̀lú ẹ̀lú báyọ̀ wí ayù, ẹ̀lú ẹ̀lú báyọ̀ wí ayù. Kí ló dé gan-an? Ìyàwó mi tí mi ò rí mọ́ orí ń bọ́ mi. Ìyàwó mi ní bọ́ mi. Ẹ wá torí kò jẹ́ yín lọ. Ó lọ gbẹ. Abẹ́ bàbá.
Ah, oyún kẹ̀? Báwo mo ṣe lóyún? Mo ń ṣe period.
Ẹ̀yin possible o. Akámúyẹ ẹlòmíì ni ó lóyún oṣù 4, yóò lóyún oṣù 5, yóò sì máa ṣe nǹkan oṣù, kò sí nínú ní ẹsẹ̀ pé kí.
Ẹlẹ́dàá mi máa má fìyà jẹ mi tí mo rò pé mo ti bọ́ lọ́wọ́ bọ̀bọ́ ẹ̀, oyún. Ah.
Ó lè di o.
Oyún. Ẹ lóyún fọkọ mi. Ọmọ ìyá mi tún ti dà mí. Ẹ lóyún fọkọ mi. Ẹ lóyún fọkọ mi. Ẹ lóyún.
Bọ́lá.
Báwo ló ṣe ṣe? Olórí fọkọ mi àwọn ọdẹ wà níbẹ̀, ọdẹ jẹ́ kó lórí fọkọ mi. Máa gbé wọn. Bá mi gbé wọn, bá mi gbé wọn. Ọkọ mi, báwo lọkọ mi ṣe dé bí báyìí? Bá mi gbé. Adéyínká ti pa mí. Gbé wọn. Adéyínká, ó yá. Ẹ lóyún fọkọ mi, ẹ lóyún.
Ẹ̀bẹ̀ náà ni mò ń bẹ̀ látẹ̀kan. Ẹ ṣàánú mi, ẹ dákun. Ṣé rí gbogbo ìgbà tí mò ń ṣe wèrè yìí mọ́ yìí rẹ̀ ni.
Daddy Ayọ̀, iṣẹ́ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ náà ló yé mi. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ understand wípé ọkọ tó máa ń pè lólórí aya yẹn kó kàn ṣorúkọ lásán. Responsibility ni. Ọkùnrin ló yẹ kó máa gbé the major responsibility nílé. It's not supposed to be the other way round. Fine, a mọ̀ pé in some cases ó máa rí bẹ́ẹ̀. But ṣe rí àwọn situations tó ti di wípé ìyàwó ló ń gbé major responsibility nílé yẹn, ó wá yẹ kọkùnrin yẹn náà máa show wípé òun fúnra rẹ̀ òun gan support ìyàwó. Àwọn kankan wà tó yẹ kó máa ṣe, kò gbọ́dọ̀ jẹ́ ìyàwó nìkan ló máa máa ṣe gbogbo ẹ̀. Ọrùn máa wọ̀ ọ́.
Àjọ fìdígbòdì máa ń fàrí fún mo ṣe gbà ni. Àmọ́ nígbà tí ò sínú ayé mi mọ́ báyìí, mo ti mọ yìí. Bẹ́ẹ̀ tí ń wò mí náà, èmi náà ti serious pẹ̀lú life mi. Bẹ́ẹ̀ tí ń wò mí, mo ti ń ṣiṣẹ́, mo ti ń wà mọ́rúwà. Ẹ bá ń bẹ ìyàwó mi, jẹ́ kó máa padà bọ̀ nílé, ẹ dákun.
Ẹ ti ń ṣiṣẹ́? Oh wow. Interesting. That's good. That's very, very good.
Yìí lè mọ dá pé kí n mọ dá fà. Obìnrin pọ̀ ń ta, àmọ́ lórí burúkú pọ̀ nù wọn. Ṣé eré sùn téèyàn ti mọ̀ sí pé ó sàn jáńgẹ́dì tuntun téèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ lọ.
Because ẹ̀yin méjèèjì ló yẹ kẹ́ wá fọwọ́ wẹwọ́ so that family náà lè tún gbéra sókè.
Ẹ dákun, ẹ bá ń bẹ ìyàwó mi kó máa bọ̀ nílé, ẹ dákun, ẹ dákun. Ẹni lẹ́nu ò ní gbà sí ẹ̀ṣẹ̀, ẹ dákun. Àwọn àṣà olórí burúkú tí mo máa ń dá fún pé ẹ kọ́ lọ sùn lópó ńgbà tí mo sì wà láyé. Ọ̀rọ̀ òfò ní ìlọ́pọ̀lọ́ mo fi ń sọ o. Mo kàn ń wá rọ́ọ̀fù ètè. Ẹ dákun, ẹ bá ń bẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń bẹ àbúrò rẹ̀ náà, mo ti ṣe àbúrò rẹ̀. Kò sígbà tí mi ò sọ̀rọ̀ òsì sí. Ẹ bá ń bẹ ẹni tó bá ṣe bẹ́ẹ̀, àwọn tí ò ní jẹ́ kó gbẹ̀bẹ̀ mi, tí wọ́n máa buná sí, tí wọ́n máa bu epo sínú iná tí yóò jẹ́ kó máa kẹ̀. Ẹ bá ń bẹ gbogbo wọn. Ẹ dákun, màá tún send voice note. Tó bá ṣe ṣe, ẹ bá ń fix ẹ mọ́ speaker, ẹ bá ń play kí gbogbo àwọn èèyàn máa gbọ́. Ẹ lè organize garden fáwọn family tí mo ti fẹ́, tí mo ti sọ̀rọ̀ òdì sí. Ẹ kàn dọ́gbọ́n bá ń play voice mi bẹ́ẹ̀ ni.
All right, ẹ kò sí problem. Ẹ tí ìyàwó yín bá ti ń bọ̀, èmi á rán wọn sí yín. Ẹ̀bọ̀ èmi fúnra mi máa ṣe findings pé òótọ́ nìkan tẹ̀ ń sọ o.
Mo gítì bàjẹ́ bàjẹ́, mo gítì. Ẹ dákun.
All right, okay. Yeah, take care. All right, all right. Okay.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, Ọlọ́run, ọmọdé mi ti pààrọ̀ gidi gbà wá.
Mọ́mí Ayọ̀, ẹ ọkọ yín ni mo ṣe bá sọ̀rọ̀ tán yẹn.
Wọ́n ṣàlàyé fún mi wípé àwọn tí ń ṣiṣẹ́. Anyways, mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ má bínú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin náà ti mọ àbúrò yín, ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ká dẹ̀ tó wá máa dúpẹ́ ni o. Ká máa dúpẹ́ pé kò jù báyìí lọ. Kò ń ṣe pé bóyá ó affect spinal cord pẹ́ lè rìn, àbẹ́sẹ̀ pẹ́ lè rìn. Kò tẹ̀ ṣe pé bóyá ó fẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tiẹ̀ bá yín lójú ọ̀tún. Ẹ́ tẹ́ pé wọ́n gbé dark shade fún yín ní tẹ́ wá ń lògò dúdú. Olúwa ṣeun pé kò jù báyìí lọ. A máa dúpẹ́ ẹ fi gé rìn. Olúwa ṣeun. Ẹ jókòó sórí wheelchair. Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ni.
Sister mi, má bínú sí mi. I'm so so sorry. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Ah ah. Ṣé máa jẹ́ ìlàjú lẹ́kìtà lùbọ̀ kó wọ́? Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Olójú ò ní lajú ẹ̀ lẹ́ báyìí kí tálùbọ̀ kó wọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá mi, ẹ ṣé o. Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àmúmọ́ra, ẹ kú gbogbo gbàgbá ni. Ẹ jẹ́ kí èmi ṣàṣe kí ni kí n kó kángárà mi kí n máa lọ ibi tí mo ti ń bọ̀. Wọ́n lẹ́ni mi ò ṣẹ́ni, èèyàn mi ò ṣèyàn, èèyàn ò lè fi wá láàárọ̀ lásán. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ẹ kú múmọ́ra, ẹ kú gbogbo ẹ̀.
Àti ẹ̀ wá mọ nǹkan tọ́lọ́run fi gbogbo eléyìí ṣe. Mọ̀ pé inú gbogbo nǹkan ọpẹ́ ọpẹ́ ló yẹ ká máa yọ́nú ẹ̀. Pé wọ́n tiẹ̀ ṣe yín báyìí, àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe. Ó ní nǹkan tọ́lọ́run máa ń mú jáde nínú gbogbo situation. But that notwithstanding, màá make sure pé business yín mo wá nǹkan ṣe sí. Nǹkan tó bá lè ṣe sí.
Wọn ò ní gbà o, ẹ má ṣe kankan o.
No, no, kò lè tó yẹn, sister mi.
Kí n má ràn wọ́n lọ́wọ́.
Mi ì fẹ́ wàhálà fọkọ yín o.
Fún wọn, ó máa ṣe anything fún yín.
Ẹ bàbá mi.
Like ó máa.
Ó tẹ̀lé ní kí n má ṣe mí níṣẹ́ tó bá ti ní kí n má ṣe.
Ẹ rò dáadáa, mi ì fẹ́ wàhálà fún yín tí n bá tún lọ tán, ẹ má wò ó, Ọlọ́run á bá mi gbẹ́rù mi.
So, Mr. Millennium, how did you get here?
Mo máa trust èèyàn o. Mo trust èèyàn débi wípé ó wá ń take me for granted. Màá rí nǹkan yìí báyìí, màá rí pé purple ni. Wọ́n á dẹ̀ sọ fún mi pé irọ́ o, blue ni. Wọ́n á dẹ̀ máa bá mi jiyàn, wọ́n á confuse mi débi pé èmi gan máa wò pé ó dà pé mi ò rí dáadáa o. Blue ni kinní yìí tó tọ́ o.
Ah, baby.
Ń báwo?
Babe, what's up? Kí ló ń ṣẹlẹ̀?
Ibi báwo lélẹ̀? Ṣó make sense ni? Ṣé kò ṣe kò tí mo rò ṣá?
Kí ni nǹkan tó ń rò?
Ewu bẹ́ẹ̀ méjèèjì ṣe jọ sùn náà, ṣe ló dàbí tíyàn bá ṣẹ̀ṣẹ̀ bára yan sùn tán àbí tíyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bára yan sùn. Ah ah.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí nítorí Ọlọ́run? Kí ló dé tí máa ń dẹ̀dẹ̀ ti báyìí?
Kò ń ṣe pé máìdì mi ló dẹ̀ tí nǹkan tí mo rí ni náà.
Kí lẹ̀ ń rò? Pé èmi àtẹ̀gbọ́n mi jọ sùn sórí bed. It's not a crime.
Ẹ wo, is a crime. Ẹ̀yin àtẹ̀gbọ́n yín jọ sùn sórí bẹ́ẹ̀dì, ah, ṣókòbó ni.
Kí ni nǹkan tó wà nínú ilé gangan? Èmi àti ẹ̀ normal normal jọ máa ń sùn naked nígbà míì. A ò tí ì rí nǹkan kan kí wá lélẹ̀.
Ẹ wo babe, ó ti ní girlfriend ní sìn ẹ̀ lè máa ṣerú nǹkan bẹ́yìn kó dáa. Ẹ fẹ́ fún mi látàtà kìíní.
Ẹ fọ́ níṣà. Bí èmi àtẹ̀gbọ́n mi ṣe máa ń ṣe leléyìí. Ẹ̀yin ni ẹ máa get used to it now, àbí?
Ah, ẹ wo, mi ò lè adapt mọ́ nǹkan báyìí. Ah.
Ó ti tó mọ́ wọn. Báwo ni ó ṣàwà pa?
Ẹ wò ó, ẹ̀yin lẹ mọ̀, kí lẹ bá mi rà bọ̀?
Àlàáfíà. Babe, jẹ́ ká sọ̀rọ̀.
Ṣé tún ní nǹkan tá a fẹ́ sọ?
Babe, jẹ́ ká sọ̀rọ̀.
Kí ló ń sọ? Ṣé wọn náà gbọ́ nǹkan tó ń sọ ló ṣe máa lóyún? Ìwọ òmùgbà tó máa ń lóyún pẹ̀lú nǹkan tí ló ń sọ nísìnyí sọ fún mi pé ó lóyún. Ìwọ oyún òṣì wo nìyẹn? Jẹ́ kí n jẹ́ kó mọ̀ nǹkan kan. Ṣé oyún tó ní ẹ̀ ó máa ṣẹ́ ni o.
Mo ti lóyún. Mo dẹ̀ ti lóyún náà nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe sí i. Ṣó fi gbà gan ni mí ni? Do you think I can conceive? Ìgbà tó ń ṣe tó ń sọ pé baby I can pull out. Did you pull out? You did not. So what are you telling me?
Alákòóbá ni ẹ o. Mo ń sọ fún ẹ ní wípé o máa ṣẹ́yún, o sọ fún mi ní pé o ti lóyún, o ti lóyún náà nìyẹn. Mi ò sọ fún ẹ pé o lóyún, bóyún tó yún yẹn kò ń ṣe tèmi o. Tó bá yẹ pé tìtù wọ́n ló mọ̀ pé wọ́n ló lóyún fún ara ẹ̀, tó bá yẹ pé tọ̀dọ̀ tèmi ni ó máa ṣẹ́ ni o.
Mi ò lè ṣe.
Jọ̀ọ́yà jọ̀ tó
Mi ò lè ṣe because kò ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì, kò ń ṣe ẹlẹ́ẹ̀kẹta. Ṣó fẹ́ bà ayé ọmọ mi jẹ́? Ṣó fẹ́ bà ayé mi jẹ́ ni?
Dákẹ́ ẹnu ẹ̀, kí ló ń sọ? Mo sọ fún mi pé o máa ṣẹ́yún, o sọ fún mi ní pé o lè ṣe.
Mi ò lè ṣe. Ìwọ ló lọ́mọ ẹ̀, ìwọ ló ní òde máa gbà á. Ó máa gbóyún yìí ni.
Ah, what's up, babe? What's up? What's up? What's up, báwo ni?
Ẹ lóyún fẹ́ gbọ́n yín.
Dákẹ́ ẹnu ẹ̀, kí ló ń sọ? Ọ̀dẹ̀ yẹn ni nǹkan tí máa ń sọ tó máa ń dùn mí lélẹ́yìí. Why you talking this way? Báwo làbúrò mi ṣe máa lóyún fún mi? Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ, ẹ lóyún fẹ́ gbọ̀n yín.
Ẹni tó lóyún fún òun ni kò gbóyún lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ń sọ fún ní pé ó máa ṣe ẹ.
Mo mọ nǹkan tí mo gbọ́ náà, mo gbọ́, mo wà nínú ọ̀nà, mo gbọ́ bóyá ń pariwo pé mo lóyún fún ẹ, ìwọ dẹ̀ ló lóyún, mo gbọ́ nǹkan tí, ah ah, ṣé mi ò gbọ́ nǹkan tí.
Nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn máa ń béèrè ni. Ẹni tó lóyún fún ló sọ ní wípé òun ò ní gba oyún láì ṣe ní wípé ó bímọ, àwọn ṣe DNA.
Stop it, stop it. Mo mọ̀ nǹkan tí mo gbọ́, Sister Eunice, ṣebí nǹkan tẹ́yìn sọ fún nìyẹn.
Ẹ wò, ẹ má dẹ́gbọ́n mi lóhùn jàre. Nítòótọ́ ni mo lóyún. Ẹni tí mo dẹ̀ lóyún fún, ẹ̀ẹ̀kan péré la ríra níwájú Ọlọ́run àtèèyàn. Bá ṣe ríra báyìí ló padà lọ sílùú èyìnbó. Ìgbà tí mo pè ló dìgbà tí máa tó bímọ tán, kóun tó lè ṣe DNA, kóun tó lè ní full responsibility lórí ọmọ. Ó ní mo ń try láti ṣàlàyé fún bọ̀dá mi tí bọ̀dá mi ní kí n lọ yọyún. Mi ì dẹ̀ lè yọyún tí má gbàbẹ̀ lọ kú ńkọ́.
Má fara ẹ̀ balẹ̀, mo máa ń sọ fún ẹ bíbí, má fara ẹ̀ balẹ̀, wọ́n nìkan ni mo ní, mo ò lẹ́nì kankan bí kan ẹ́, ó ti lè jowú jù.
Bíbí yìí lè pa mí, má fún mi láti attack.
Kí ló ṣe ẹ́?
Ọlọ́run ní jẹ́ kí ẹ kú lágbára Ọlọ́run. Bọ́ kí ló dé, kí ló tó ń pariwo mọ́ wọn pé kó ṣẹ́yún?
Nǹkan ayọ̀ ni.
Èmi tí mo ní pé kó lọ ṣẹ́yún, mo mọ the reason why mo fi sọ bẹ́ẹ̀ fún wo. Tó bá bímọ náà nísìnyí, èmi ni màmá tọ́ ọmọ, èmi ni màmá tó lóyún. Jọ èmi gangan, báwo gangan mo ṣe ń survive wẹ́ tí kò bá kí n ṣe ìwọ ni jọ ta lè mí.
Babe, Ọlọ́run tó ṣe tí òfin bọ́ wọn till now, á ṣe now.
Ẹ ó ṣàwà
Á ṣe.
Àyà mi ti lọ sókè now.
Àṣẹ ni ẹ dẹ̀ máa gbà á.
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa kó sọ́wọ́n náà nú, wọ́n máa gbọ́.
Ó tiẹ̀ ti kó sínú already.
Àmín.
Wọ́n máa gbà. Babe, má pa mí now. Kí tó ń ṣe báyìí fún mi?
You know I love you. Ìwọ ló ń rorò kúrò. Má jẹ́ kọ́kàn ẹ máa balẹ̀. Ìwọ nìkan ni mo ní.
Wow. I never knew.
Ẹ kúlé o.
Hey babe. Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Good afternoon, sir.
Good afternoon. You must be Miss Ikeoluwa.
Yes, sir.
Nice to meet you.
Same here.
Ah, ó dá mi lójú wípé ẹ máa ràn wá lọ́wọ́ dáadáa.
By the grace of God.
Thank you so much.
Babe, ṣọ́rọ̀ ìyàwó ẹ̀ náà ló ṣe ń rò. Ẹ́ ṣòro tó bá gbọ́n tó wà, kò lè gọ̀ tó wà láéláé o.
Yeah! Bí mo ṣe finá sórí èrùlé sùn.
Is everything okay, ma?
Aládùúgbò, ẹ gbà mí à.
Kí ló ṣe náà?
Ṣe ìtọ́ Adéyínká. So ẹ̀yin méjèèjì mọ ẹ̀yin rí. Ah! Jésù, báwo ló ṣe dé bí? Èmi ni mùmú.
No, ma.
Èmi ni mùmú tẹ́ play, wọ́n ṣe play mi, wọ́n gbàgbé ara yín, ẹ wọ́n rẹ́rìn lọ. Jésù.
This is my first time of meeting him.
Ṣé bí ìwọ ló introduce wọn sí mi, ìwọ ló sọ orúkọ wọn fún mi náà?
So wá há orúkọ sórí. Àbò gbàgbé ara ẹ, wá ti rẹ́rìn lọ, òbí ẹ ti ẹ̀yin méjèèjì lẹ dáwọ́, ah, ó tún gbé òṣèré.
Babe, oh, babe, I could stop gbogbo nǹkan tó ṣe. No, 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 no. I think you need to stop all of this. What's wrong with you?
Kí ni òun bá mi sọ? Sister, ó yẹ bọ́ta. Ẹ bọ́ta kúrò nílé mi nísinsìnyí, nísinsìnyí, ẹ bọ́ta.
Excuse me.
Ah, babe, òkú méjì àbọ̀ lọ́hùn lé. Ẹ bọ́ta.
Kí ló ṣẹlẹ̀ tó fi ń sọ̀rọ̀ òkú báyìí nísìnyí? Ah, kí ló ṣe náà? Ó dẹ ah.
Ẹ bọ́ta.
Babe.
Now now, ẹ bọ́ta.
Ah, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń ṣe? Àlejò ló ń treat báyìí.
Yes, uncle. Tó bá sì máa ṣe òṣì òní gbé wá ká mi mọ́lé. Ṣó yí ẹ, ẹ bọ́ta.
How dare you?
Madam, I just want you to know something. Mo dẹ̀ mọ̀ pé torí pé ẹ trust anybody mọ́. But I just want you to find a place in your heart to trust me. This is my profession. This is what I do. And I'm a professional in it. I would never betray you.
So tí bá fẹ́ trust èèyàn yìí ni mo máa trust. Fún kí ni jàre? Kí n trust yín? Ẹ tiẹ̀ máa gbọ́.
Madam, you just.
Ẹ ń súnmọ́ mi nìyẹn o. Ṣé sister yìí wáìn mi ni? Tí bá tiẹ̀ máa trust èèyàn, irú yín ni máa trust. Ẹ bọ́ta. Sọ fún kẹfẹ́ dẹ́ kó bọ́ta. O tún gbéyàn wá ká mi mọ́lé. Ha! Ó láyà gan o. Àyà ti kọ́ ẹ dáadáa. Ẹ bọ́ta. Ẹ dúró bẹ̀. Ẹ̀yin ní kẹfì mi bọ́ta.
Babe, kí ló ṣe ẹ́ náà? Ṣó fẹ́ ṣe ni ẹlẹ́ni léṣe ni?
Ẹ bọ́ta báyìí. Ẹ má wẹ̀yìn. Ẹ bọ́ta.
Ah, Tẹ́mi.
Bá tiẹ̀ máa ṣe òṣì ẹ wá ń rẹ́rìn cheaply, o tún gbàgbé àti wá hug mi wòye dé. O gbàgbé àti hug mi wá kírun. Ẹ̀mí ṣe rè. Ó dẹ̀ mọ̀ mí o.
Gbogbo orí burúkú tó ń bá mi dánwò yìí, ó mọ̀ mí o. Ah! Mi mọ̀ pé ó ti lé lára ẹ báyìí.
Kí ló lè lára ẹ̀? Nǹkan kò lébì kankan náà, àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ó ti tó bẹ́ẹ̀ yẹn.
I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Gòkìṣà, everlasting love. One man's food, another man's poison.
Babe,
Gòkìṣà, everlasting love.
Ó ní idea kan tó sọ sí mi lọ́kàn tí mo dẹ̀ ń wò pé bí a ta bá mú lò, ó lè help situation tó wà lẹ̀.
Situation wo ló wà lẹ̀?
Okay. Mo mọ̀ pé èmi ni mo sọ fún ẹ pé kó má ṣiṣẹ́ mọ́. But then on a second thought, mo rí wípé tó bá bí a tó bá ṣí business kan nísìnyí, àbí let's for instance a supermarket, tó ń lọ láàárọ̀, tó ń dé lálẹ́, tó ń mix up pẹ̀lú àwọn èèyàn, tó ń engage ẹ mentally, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kan máa máa help general well-being ẹ̀, máa máa help health ẹ̀, èyí tó fi jẹ́ pé African Magic Yorùbá àti Netflix nìkan ló máa jókòó tì nílé, you're not really doing much. Ìyẹn gan lè wà, ó lè jẹ́ kó wà disadvantage mentally. But tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe business nísìnyí, tó ń ronú dáadáa, wo àwọn ọjà báyìí ti tán, a fẹ́ restock, calculation owó, àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ́ kọ́pọlọ jí pépé. Ṣé nǹkan tí mo sọ ti yẹ? Àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ́ kọ́pọlọ jí pépé. So mo ṣe wò pé okay, I think right now is something that you can try. A lè gbìyànjú ẹ̀ kí n kàn ṣe supermarket kan fún ẹ kó máa manage. I think that would also help us.
Wow. Sọ̀díkì. Sọ̀díkì.
Ta ló ń jẹ́ Sọ̀díkì?
Ọgbọ́n ni, ó ti gbọ́n jù. Ó gbọ́n gan o.
Báwo ni Sọ̀díkì àtọwọ́?
Ọmọ ibi tó tún wá gbé wá yẹn, mo dẹ̀ tún rò pé ah ah, ó gbọ́n gan o.
Kí ló ń
So o mọ̀ kan tí mo rò bẹ́ẹ̀. Mo mọ̀ pé tí bá lọ, tó bá ṣe bí supermarket fún mi sìn, tí bá lọ láàárọ̀, màá dé lálẹ́.
Yes.
Yeah. Mọ̀ pé ìrọ̀lẹ́ ni wọ́n máa ń dé. Time o ti lè ṣe gbogbo nonsense tó fẹ́ ṣe, wà tí park, wà tí sáré mọ̀. Ìta wà lé gan, mo mọ̀ bóyá ń ṣe nǹkan ẹ̀, wà sáré ṣe. Tí bá dé lálẹ́, ẹnu mi ti máa wọ̀wọ̀. Mi ní lè bẹ, mi ní lè scan ẹ gan, mi ní lè ṣe anything. Wà tí wash gbogbo evidence kúrò. Kò yẹ. Èmi á dùn pé ó ti rẹ́ mi látàárọ̀, mi lè ṣe anything, mi á wá dùn. Màá máa ṣòṣì ẹ́, màá máa ṣe ránú ẹ kiri. Aláyé wá, èmi ti lazy gan sìn, mi lè ṣe nǹkan kan mọ́. Mi lè ṣe ní iṣẹ́ tó máa máa fún mi stress mọ́. Iṣẹ́ kan ṣoṣo tí mo lè ṣe ń sìn, ó ní pé kí n mójútó ẹ bíbí. Mo ní ìdá tí mójútó ẹ gan. Ó láwọn ìwà kan tó wà lọ́wọ́ ẹ tẹ́ pé o ò tí, o mọ̀, o ò tí outgrown ẹ̀. Èmi ẹ̀ ṣe máa kọ́ ẹ pé báyìí ló ṣe ń ṣe o, báyìí ló ṣe ń ṣe. If not, ó máa tàdí mọ́ mi lọ́wọ́. Kò yé ẹ bẹ́yẹn. Èmi mo máa kọ́ ẹ láwọn nǹkan yẹn. So, Mr. Man, idea yín yẹn kò lè work. Hmm? Idea tó mú wá sí kò lè work, sir.
But why tó ṣe jẹ́ wípé tí n bá má idea wá, kò kí n work, ó máa ń wà pessimistic about it. Ní o tí ẹ ń wò pé okay, let's give it a trial, let's be optimistic. Irọ́, kò lè work ló máa máa sọ. Àìtí try nǹkan tí ń sọ pé kò lè work. Ṣebí ìgbà tí wọ́n bá try nǹkan lèèyàn máa mọ̀ pé okay o, formula yìí ò kò work fún nǹkan báyìí. Àìtí gbìyànjú ẹ̀ wò, ó ti sọ pé ó ṣe jẹ́ ká try ẹ̀ wò ná, ká tó mọ̀ bóyá ó máa work àbí kò lè work. But I am personally optimistic about this.
Oh, má idea gidi wá ni. Ìwọ ṣe má idea kan wá bíi pé ẹ mo mọ̀ pé ibi iṣẹ́ mi o, ó ní space kan tó wà ń bẹ̀ o, ó ṣe jẹ́ ká jọ máa ṣiṣẹ́ papọ̀. Kí ló tó mú irú idea yẹn wá? Kí mi wá lọ sí supermarket kan, kí mi ṣí supermarket, kí wọ́n wà ń bẹ̀ yẹn. Kò lè work, lọ má idea mi wá. Eléyìí máa ti wá sí gọ́tà.
One man's food, another man's
Ó máa ti wá sí
Gọ́tà.
poison.
Idea tèmi máa ti wá sí gọ́tà.
Yeah.
Tọ́dọ̀ tí ẹ ló máa fi wá sí Lagos Ìbàdàn Expressway.
Yes.
One man's food, another man's poison.
Mẹ́rin.
Kò kí ń ṣá everlasting love. We don't know, we don't know. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. We don't know, we don't know.
Kabiru.
Ah, ọ̀gá, ẹ káàárọ̀ sà.
Báwo ni?
Ẹ gbọ́ sà.
Kí ló ń ṣe nulẹ̀?
Ah, bóyá madam ọ̀rẹ́ ti sọ fún yín, ẹ bá ṣe ń bi nìyẹn, yín náà ni mò ń dúró dè. Ẹ̀ ṣé rí onínúure ni madam. Madam ni wọ́n upgrade mi from the post of chief security. Wọ́n ní pé mi ní pilot yìí.
Tó túmọ̀ sí pé látọjú òní lọ báyìí o, lọ́jọ́ òní yìí o, èmi ni màá máa drive yín káàkiri anywhere, any day, anytime. Màá máa wà yín lọ síbi tó bá wù mí. Bẹ́ẹ̀ ni sà, shall we?
Jọ, ṣé ẹ̀jẹ̀ ò máa ta sí ẹni brain?
No, really.
As in, ṣé ẹ̀jẹ̀ ò mix mọ́pọlọ ẹ̀? Àbí kí ni gbogbo eléyìí náà? So rádaràda àti òṣì tí wà àtìyàwó mi jọ máa ń ṣe, torí mi ò kí ń sọ̀rọ̀, mo máa ń dákẹ́, mi ò jẹ́ kẹ́ mọ boundary, kò jẹ́ kẹ́ mọ limit sí gbogbo ìranù tẹ́ ń ṣe nulẹ̀ ẹ́.
Ẹ rárá o, ọ̀gá tí yín náà ń ṣe, wọ́n ní pé kó lè ease stress yín ni, wọ́n ní pé ó ti máa rẹ̀ yín tẹ́ bá dé tí yín náà ń ṣe.
Kò lè ease stress bàbá ẹ̀, kò lè ease stress ìyá ẹ̀. Sórí mo ń jáde nísìn, tó bá bí ẹ dá, tó bá mọ̀ pé Kàbírù ni ìyá àti bàbá ẹ sọ ẹ, jẹ́ kí n rí ẹ̀ǹdí mọ́tò mi. Bágbé báàgì fún mi kọ́kọ́ mi.
Ìmọ̀ mọ́tò wà.
Ti yá wèrè, ẹ̀yin méjèèjì òṣì tá ẹ̀ ṣẹ́nu lé adókun lé.
Ọ̀gá.
I will never ever break your heart.
Madam. Madam.
Olómi ìfẹ́. One man's food, another man's poison.
Uncle, hey, hey. Ah, mi ò ti scan ẹ náà. Ah, irú pattern wo lélẹ̀ gbára dúró jàre. Ṣé mo ti scan ẹ ni?
Sórí tó bá fi ọwọ́ kàn mí, tó bá fi ọwọ́ kàn mí, tí bá dìgbàjú lù ẹ, tí bá dìgbàjú lù ẹ, ó yá wèrè ni. Ah, ṣé torí pé mo ti máa ń dákẹ́ nulẹ̀? Torí pé gbogbo ìranù tó ń ṣe yẹn, mi ò kí ń sọ̀rọ̀, mi ò kí ń sọ anything. Àkọ́ máa jẹ́ kó máa dà mí rí baribo, kó máa ṣe bó ṣe wù ẹ́. Ó wá rò pé òkè o kàn lè wá jọba lé mi lórí, o kàn lè wá jókòó lé mi lórí, kó máa ṣe nǹkan tó wù ẹ́. See, an end has to come to all of those nonsense tó ń bá mi perform nínú ilé yìí. And it starts now. That end, èmi báyìí ló máa bẹ̀rẹ̀. Gbogbo rárá ẹ̀ kó.
Kò lè work jàre. Kò lè work, gbogbo láìsí tó kálẹ̀ yẹn kò lè work. Ògbójú tó fẹ́ fi wọlé yẹn kò lè work. O ti lọ ṣe ṣìnà, ó mọ̀ pé mo máa ká ẹ. Ibi tí evidence wà, rọra tún fún ara ẹ̀ ń sìn kì tètè rí. Má jẹ́ n stress ara mi. Tún jáde, jẹ́ kí n rí sìn. So gbogbo action tó ń dábòlẹ̀ yẹn, gbogbo scope yẹn kò lè work. Tún jáde sí, ibo ló wà?
Ó dàbẹ̀ nípò tí mọ̀ pọ́kọ́ tó fẹ́ ó ní wèrè lórí àbí?
Níbo?
Ok, ó dàbẹ̀ nípò ò mọ̀ pé wèrè wà nílẹ̀ torí mo kàn tọ́jú ẹ̀. Mo rò pé kí n jẹ́ responsible man. Òun ló ṣe rò pé ọkọ̀ lè máa ṣe bó ṣe wọ̀ ẹ́.
Bọ́bọ́bọ́.
Sórí láti èmi ìlọ́sẹ̀, mo sọ fún ẹ, mo dẹ̀ tún tún sọ kó máa gbọ́, kó tẹ́tí ẹ dáadáa kó máa gbọ́. Wèrè máa bẹ̀rẹ̀ sí ní kọlu wèrè báyìí. Wèrè máa bẹ̀rẹ̀ sí ní fún wèrè ní wèrè. Kémi àti ẹ̀ka bẹ̀rẹ̀ sí ní ta bó ṣe ń yọ. Ìwọ fọwọ́ ẹ̀ kàn mí. No, fọwọ́ kàn mí. Ó dàbẹ̀ nípò rò pé o mọ̀ pé wèrè wà nílẹ̀. No, fọwọ́ kàn mí sẹ́.
Lórí scope ẹ ò lè work.
Ok.
Tún jáde.
Mi ò nú ẹ̀rí àbí? Mi ò nú ẹ̀rí.
Ṣé báyìí ló wà?
Àní kò fọwọ́ kàn mí sẹ́, kò try ẹ̀kọ́ tẹ fọwọ́ kàn mí.
Ẹ ṣe máa nà mí ni.
Ah, fọwọ́ kàn mí, mo díẹ̀.
O ti ń lejú.
Fọwọ́ kàn mí.
O ti ń lejú jù.
Tàbí pé nǹkan ti ń ṣe lọ́pọlọ. Mo fọwọ́ kàn mí kó jẹ́ kí n rí ẹ.
Wá.
No, súnmọ́ mi kó máa.
O ti lọ fọ́mọ lóyún ta. Wàláì kò lè work. O gbọ́ òbẹ̀rẹ̀ tẹ máa bẹ̀ máa pàrọwà fún mi àbí? Wo àjọ máa para wa ni. Ṣé òun wá ìmí ni? O wá fẹ́ nà mí. Wọ̀ máa wọ́ wá bọ́ aṣọ ẹlẹ́rọ̀ babe. Adéyínká, sórí ògbójú tó fi wọlé lánàá tó tilẹ̀kùn mọ́rí látàrọ yẹn kò lè work láàárọ̀ yìí. Sórí aṣọ tó lọ tọ́jú yẹn, evidence tó lọ tọ́jú yẹn, lọ kó wé bọ́ta o. If not, ò ní kú òun bíbá ilé yìí.
Tẹ́mi lọ́rùn, Tẹ́mi lọ́rùn, ṣé mo pé mo ti ń sá fún ẹ tó? Mò ń sá fún wàhálà ẹ tó nínú ilé yìí. Rọra fi mí lẹ̀ kí n máa ṣe tèmi.
Kò lè work, kò lè work. Tó bá lọ kó aṣọ yẹn wá, kò lè work sẹ́ ẹ̀. Ta ló fẹ́ lò fún?
Ṣé o mọ̀ pé mo ń sọ lẹ́rọ̀ báyìí nísìn? Mo ń sọ lẹ́rọ̀ báyìí, rọra fi mí lẹ̀ kí n máa.
Ó lè, ó lè.
Don't go.
Jọ̀ọ́ má bínú sí mi. I'm so sorry. Mo mọ̀ pé mo hurt ẹ. Wọ́n náà dẹ̀ mọ̀ pé mi ò ṣe nǹkan báyìí rí. But bá ṣe ń live nínú ilé yìí, ó ti ń jẹ́ kí n máa di nǹkan mi. Mi náà like bí mi àti ẹ ṣe ń jà every now and then. Please,
We need to put an end to this madness. I'm sorry. Jọ̀ọ́, má bínú sí mi.
Ó pè mí kó nà mí ju kó cheat lé mi lórí or kó parọ́ fún mi lọ.
What? Ó pè ẹ́ kí n nà ẹ́? Kémi gbọ́wọ́ mi sókè kí n nà ẹ́? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó dàbẹ̀ ní wípé ẹni tó fẹ́ rán lọ sẹ́wọ̀n, ẹni tó fẹ́ kó pààyàn, òun ló wà. Tèmi sì rúgbìn kí n wá bẹ́ẹ̀ torí nǹkan tí mo ṣe, mo wà remorseful, mi ò like nǹkan tí mo ṣe pé mo. So ó wá bí yẹn, ìwọ like ẹ kí n máa nà ẹ́. Ah, mi ò ní jẹ́ kó kó bá mi. Èmi ò ní jẹ́ kó kó bá mi. Alátiṣe mi, ó máa ti ṣe ara ẹ̀. Ha! Èṣù ni ẹ o.
So o prefer kó cheat?
Èṣù, èṣù ni ẹ.
O prefer kó cheat ju nínú kó nà mí àbí kó cheat? O mú kó cheat, o lè nà mí, o fẹ́ cheat, o fẹ́ máa parọ́. Irú ọkùnrin wo ni mo so o lè nà mí, o fẹ́ máa cheat. Gbogbo yóò gbádùn o. Oríṣiríṣi, ẹ gbà mí. Ah, babe, ibo ló dà ibo ló lọ? Ibo ló gbé bàgì lọ?
Tẹ́mi lọ́rùn. Kó tó sọ mí dolórí burúkú ọkùnrin nínú ilé yìí. Kó tó sọ mí dọkùnrin tó ń na obìnrin nínú ilé yìí. Kó tó sọ mí di apààyàn nínú ilé yìí. Máa fi lé ilé fún ẹ.
Fi lélẹ̀ àzá o.
Kó máa dá sí bó bá ṣe wù.
But at least wọ́n ṣàṣọ nǹkan tó ṣe kó tó lọ. Adéyí, ah, ogun tí gbogbo yìí ti lọ fá o. Torí pé òun fẹ́ sọ nǹkan tó ṣe. Adéyínká! Ibo ló wá Adéyínká? Ṣé mo pọ́dọ̀ obìnrin ní Adéyínká wá ṣá? Ọkùnrin ò lọ́rùn. Ọkùnrin ò lọ́rùn ọba síra. Gbàmí, ọ̀dọ̀ obìnrin ló lọ.
Ẹ̀dùn mọ̀, ẹ̀dùn ẹ dákun, ṣé ẹ̀yin ká mọ́ mọ́ ọ̀dọ̀ obìnrin tí wọ́n lọ ní àbí bò lè ń ṣe?
Irọ́, mo mọ̀ ni. Ibi tó yẹ kó lọ, bó ṣe kẹ́rù kó lẹ́yìn, ibi tó yẹ kó lọ, gbogbo wọn ni mo ti pè, wọ́n ní kò sí lọ́dọ̀ àwọn. Mo wá ń pè, kò gbé kọ́, mo chat ẹ̀, kò reply. Definitely, kí nìyẹn? Ọ̀dọ̀ obìnrin ló lọ.
Ẹ̀yin bí n bá gbọ́ yín yé, ẹ̀mí pé ẹ ti pe gbogbo àwọn ọ̀rẹ́ wọn léni.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn relative wọn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé gbogbo wọn pátá léni náà. Ẹ̀yin bó wá jẹ́ báwọn, ẹ sì rò pé bóyá bí wọ́n ti ń lọ òun, bóyá nǹkan kan ṣe wọ́n lójú ọ̀nà àbí wọ́n mọ̀ pọ̀ síbi tù Àwọn kidnap wọn.
Nǹkan kan ò ṣe é. Kí ni? Nǹkan kan ò ṣe. Mo message ẹ̀, gbogbo ẹ̀ ló ń kà. Gbogbo voice note mi ló ń kà. Ó mọ̀ mọ̀ ni. Ẹ mọ̀ kéèyàn mọ̀ mọ̀ ṣe nǹkan. Má just ọkùnrin o. Men will stay your wives. Ah, men house kọ́. Má gbọ́kọ́ lọkùnrin o. Ah, ọkùnrin ò lọ́rùn.
Ẹ̀yin ṣe rí, yóò sì tún lè jẹ́ báyìí bóyá wọ́n lọ vacation. Ẹ mọ̀ gbogbo rọ̀bọ̀ rẹ́bí tí ń ṣẹlẹ̀ nínú ilé, wàhálà nínú ilé náà pọ̀ díẹ̀.
Wàhálà wo ló pọ̀? Kí ni wàhálà tó pọ̀ tó wà nílé? Dúró, kí ló tó ń support ẹ̀? Ṣe bí women supporting women ni?
Bẹ́ẹ̀ni.
Kí ló tó ń support ẹ̀?
Mi support wọn.
Ó mọ ibi tó wà. Ẹ jọ sọ̀rọ̀. Yìí! Mo lọ sójà lọ́sàn yìí, mo ti sùn, Bàsírá, mo ti sùn. Ọkọ mi kúrò ní ó lọ sọ́jà. Kí ló tó lọ sọ́jà weekend?
Èmi bẹ́yìn náà lè ní lọ ra
Ah, ọkọ mi ò sí ní nígbà tó lọ sọ́jà. Báwo lè ṣe wọlé sí lára? Yíyí, báwo lè ṣe ṣe? So ẹ máa sọ̀rọ̀, ẹ máa jọ pé ayé, wọ́n lọ síbẹ̀ lọ́sàn. Adéyínká pa mí, kí ló rí lára ẹ? Ayé mi o.
Oúnjẹ tí mo ló kàn tí ó ti ń jọ.
Obìnrin jòwú.
Lọ sówó ewu lè sùn ayé mi o. Mo lọ ṣe pínkì bóyá ní o. Ayé mi o, tàbí fẹ́ pé. Adéyínká, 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 mọ́mí, bọ̀dá rẹ̀ mí.
This your insecurity ti pọ̀ jù o. Love is built with trust.
Aláìtàlá lórí burúkú ni wọn bá ní pé kébè búra o. Pé sóòótọ́ ní ìjẹ́sẹ̀ rẹ̀ àbí ìjẹ́sẹ̀ rẹ̀? Èmi sábà búra kébè ò jẹ́sẹ̀ rẹ o. Pé àkànjọ close ni èmi ò jẹ́sẹ̀ rẹ o.
Ká tẹ̀ wá ní létà létà.
Bẹ́ẹ̀ni.
Ká ní mo fẹ́ mọ bọ́ gbà ní owó salary rẹ̀ tó ń gbà.
Bí mo ṣe sọ fún ọ.
Mo fẹ́ mọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo búra tó wá búra bó lè ṣe jẹ́.
Ara ọmọ pé before wa, after wa, before nù, after gẹ́gẹ́ nígbà tó bá ti.
Tí bá
Ìrẹ́ dùn wọlé, ìrẹ́ dùn wọlé. Lórí burúkú.
Ṣé gbádùn? Ṣé ara yìí méjèèjì yá?
Kí ló ń pa yín lẹ́rìn gangan gangan?
Ààrẹ ni kódà díẹ̀ ló kù kẹ́ bá wa ká mọ̀ sunkún ọwọ́ Nàìjíríà ò gbẹ̀rín.
Ṣé ẹ gbádùn ṣá? Ṣé bí wọ́n sọ pé o ti má rí, o ti bímọ ni?
O ti máa rí ara ní kí wà ní o ti máa rí.
Jọ, tíyàwó ẹ tó bá rí ẹ bó ṣe ń ṣorí burúkú pẹ̀lú ẹ Bàsírà yìí tó fẹ́ tẹnu bọ̀ lẹ́nu, tó bá rí ẹ, kí ló fẹ́ kó máa rò ná?
Àánú ìyàwó mi ní làákàyè, òun lọ́pọlọ, kò lè ronú lórí. Ìyàwó mi mọ tí mo bá serious àtìgbà tí mo wà on serious. Ìyàwó mi mọ méjèèjì síra wọn. Ìyàwó mi ò kì í sọ lọ́pọlọ kúkúrú, kò kì í sọ lọ́pọlọ ayé.
So èmi ni ọlọ́pọlọ kúkúrú àbí?
Ah, ǹjẹ́ sọ bẹ́ẹ̀ nígbà tí èyí pé mo ṣí èrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́pọlọ ẹ lọ́pọlọ ju ìyá mi lọ.
Bẹ́ẹ̀.
Ìyá Kàbírù, ọpọlọ ìyá Kàbírù ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yìí ni ọpọlọ yìí, ẹ ní ọpọlọ ju ẹwọ ẹ lọ́pọlọ scatter, ẹ ti lọ́pọlọ ju ẹ lọ́pọlọ nú ayé gan.
Mo ronú nǹkan máa ń láyé láìláì sọ́gà rẹ̀.
Ẹbí yín kọ̀ tewé bá mà ti pé lára ọ̀ṣẹ́, ó máa ń dọ̀ṣẹ́ o.
Exactly.
So àtijọ́ wà ní sàwáwù, èmi lẹ wá ń bá lẹ ń ta sí rọ́fìlì, lẹ wá ń sọ̀rọ̀ sí mi yàmàyàmà àbí?
Rárá o. Mi ò fìlà, ẹ wo bí dẹ́ fi mí sí, ẹ wo bí dẹ́ ń gbé, mi ò fìlà àbí wọn náà ní fìlà tó mú lé ní.
Ẹ má wọrí, akèrègbè yín ló máa jú èmi tó máa fokùn sọ lọ́rùn yín.
Ibi ọrùn náà lẹ bá wa fokùn sí. Ẹ máa rọra. Olórí burúkú ni mí, olórí burúkú ni mí.
Kò sí fi ń dàrẹ́ tí sì fi ń bọ́ ọmọ ọlọ́run. Ó ti fi wàhálà, ó ti fi gbèsè ayé rẹ̀, ó ti lọ́kọ̀ kúrò lè tàwa ló tún kù tó fẹ́ mọ̀ sọ.
Irú àwọn ọ̀rọ̀ tí mo sọ sọ ogún ìyá mi náà fi bínú kúrú yẹn wàláhì ní kí n wọ́n kú.
Ó tó kàn kò Ó wá ń sọ fún ọmọ ọlọ́mọ pé ìyàwó rẹ̀ ọpọlọ kúkúrú lọ́pọlọ rẹ̀.
Ṣé wọn lẹ́kọ̀ọ́ Òun lẹ́kọ̀ọ́ tó bá lẹ́kọ̀ọ́ ni ọ̀rọ̀ táwọn sọ yẹn lọ àlejò wọn ìjẹsẹ̀ rẹ̀ ṣe wà ní ìjẹsẹ̀. Ẹ wá òun lórí ibú wọn.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí gàbí ìsọmọ ni o. I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Kò kí n ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí n ṣá everlasting love. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Kúlù o, kúlù o. Ó ìfẹ́. Kúlù o, kúlù o. Oh baby, don't tell me the truth is lie. Irọ́ lásán. Empty barrel, irọ́ lásán. Don't tell me the truth is lie. Irọ́ lásán. Empty barrel, irọ́ lásán.
Ẹ̀gbọ́n.
So the promises you made.
Ẹ gbà lọ́wọ́ mi.
All are just in vain. They say no more love na scam. Oh, na scam.
Mo fẹ́ kẹ́ fi búra fún mi wípé kò sí nǹkan kan láàrin ẹ̀yin àtọkọ mi and kò dẹ̀ ní ever sí nǹkan kan láàrin wa.
Pẹ́ni tí ó ṣe kò lè jẹ́. So the promises you made.
I swear, kò sí nǹkan kan láàrin mi àti ọkọ yín, kò dẹ̀ ní ever sí.
Na scam. Wọ́n ló ń bọ́kùnrin jìyà, ó máa tó tẹ̀. Má gbàgbé pẹ́ni tí ó ṣe kò lè jẹ́.
Ṣé a lè bẹ̀rẹ̀ section one sí? And again, last time tí mo wá síbí báyìí, mo rí pé ẹ ní nǹkan púpọ̀ tẹ́ fẹ́ bá mi sọ. Can you tell me more about it?
Ẹ̀hẹ́n babe, since tó jẹ́ pé ọkọ wọn ò sí around, pé àwọn ọkọ máa lọ picture wọn fi ṣe ni, mi rò pé ó yẹ ká náwó púpọ̀ lórí kinní ìnà, kò yẹ kó lọ fà bẹ́ẹ̀ yẹn.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, kò sí yàtọ̀ náà bí ìgbà tọkọ ẹ̀ náà wà ní àwọn, because a máa gbé frame ọkọ ẹ̀ sí ní ẹ̀gbẹ́, àwọn ẹbí ọkọ ẹ̀ náà dẹ̀ máa wà ní ibi ibẹ̀, so pípọ̀ wà lára ǹdí náà ni.
So bí àwọn mélòó ló ń bọ̀ látọ̀dọ̀ ẹbí ọkọ?
Bí 100 látọ̀dọ̀ tiwọn.
Ìyá 100 wọn lè fẹ́ gbóyún ló wà lára wọn. So láti ọ̀dọ̀ wa ń sìn, bí èèyàn mélòó ló ń lọ?
Látọ̀dọ̀ wa tí bá wo kàṣà ní bí 10 ṣá.
10. Kí ló dé?
Ṣé ibi tí à ń lọ gan ṣáwọn èèyàn máa fẹ́ tẹ̀lé wa lọ ni? O ti gbọ́ àgbo wa rí.
Àgbọ̀ wa.
A máa kúrò nínú country náà. Nǹkan tó tún wá dùn mí jù níbi ibẹ̀ pé mọ́tò ò dé ibẹ̀. Tá bá dé ìlú yẹn, a máa ṣẹ̀ṣẹ̀ ní láti gbé ọkọ̀ ojú omi, òun la máa fi cross.
Kí ló dé fẹ́ lọ sí gbogbo ibẹ̀ yẹn?
Ṣé o bí ó dùn mí náà ni tí ó bá ń ṣe nìkan tó kù fún wa bí olórí ẹbí, bàbá yẹn nìkan ló wà níbi ibẹ̀. Kò dẹ̀ sí èèyàn kankan nínú wa tó lè ṣe wedding tó jẹ́ ní pé wọ́n ò ní ṣe níbi ibẹ̀. Èyí tó ṣagídí nínú wa, Ní kí ẹ ibẹ̀ yẹn ti wà local jù, àwọn tèmi lá abroad, wọn ò lè wá bẹ̀, wọn ò lè ṣe bá. Ọmọ ẹ wà nílé ìwòsàn báyìí tó ti ya wèrè.
Ayé tí wá wà civilized ju gbogbo yẹn lọ, kẹ́ máa lọ sínú ibẹ̀ yẹn, kẹ́ máa lọ ṣe wedding. Báwo làwọn ẹbí ọkọ yín gan ṣe fẹ́ lọ bẹ̀ yẹn?
Wọn ò ní choice, wọ́n máa lọ, wọ́n ti mọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay, oh, that's èèyàn 110 plus èmi, that's.
Ah, ìwọ báwo, babe?
Ṣé mi wá nílọ ni?
Ó ní rògbòn àkóbá dàbà o. Ògbọ́n kan tí mò ń sọ fún ẹ ni. Mo ní wípé a máa kọjá omi, ọkọ̀ ojú omi la máa fi kọjá.
Omi yẹn pọ̀
Omi yẹn pọ̀, a máa rí àwọn ẹranko oríṣiríṣi, àwọn lion, àwọn elephant oríṣiríṣi. Ó dẹ̀ rántí àlá kan tí mo sọ fún ẹ pé mo lá ní pé wà tó bí bára yín jà, ẹ bá ìjà yẹn le gan.
Ó le gan.
Débi pé omi yẹn fẹ́ gbẹ̀mí ọ̀tá ẹ̀. Ọlọ́run má jẹ́ kó rí bá mi ní fojú sunkún ẹ̀. Kí ni babe, ìwọ ò ní láti tẹ̀lé wa lọ. A máa máa send gbogbo àwọn picture bíbẹ̀ sí ẹ, wàá máa rí bó ṣe ń lọ, má stress ara rẹ.
Sister Eunice máa wá ṣe wedding mi nílọ.
Ẹ má worry, tá a bá dé, màá wá ṣe tiyín fún yín tó yẹ pé a máa ṣe fàájì fún yín.
After party.
Ẹ nà ẹ trust me.
Kò sí wàhálà.
Ẹ ò ní láti lọ.
Kò sí wàhálà. All right, ó dẹ̀ máa dùn mí ṣé máa miss wedding. So ẹ má worry, anything tí n bá máa ṣe fún yín, tèmi náà máa gbé nínú budget yẹn, máa jẹ́ kẹ́ mọ̀.
Definitely.
Bí
Ẹ ṣé ma.
Ọlọ́run ò ní pa ẹ́ fún mi.
Àmín.
That's why I love you so much.
Thank you, baby.
Ẹ ṣé.
Káyọ̀dé. TOD.
So, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir!
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure? Yes, ma'am. Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them.
Ọmọ líle la wà. I don't quit easily.
God, what kind of nightmare is this?
Òrìṣà gbẹ̀yìn o, ibikíbi tó o bá wà, mọ̀ bọ̀ kọ́ wá bá mi ní jẹ̀kútù rẹ.
Tó bá hàn.
Ìlú táwa yìí ni igi ti ń bímọ. Igi bá tún bímọ tán, ọmọ tó bá bí in 10 years wọ́n pa.
It's strange. Igi tó bímọ tá a dẹ̀ lóyún nínú ẹ̀.
Bí mo ṣe wọnú ọpọlọ dókítà tí kò mọ̀, bẹ́ẹ̀ náà ni mo bá ẹ sọ̀rọ̀ tí ẹ̀ sìn bíbá ẹ̀.
Ọmọ òòṣà, ṣé ẹ rí mọ́rẹ̀mí yẹn ń wò yẹn? Ọjọ́ méje méje kúrò máa ń jáde kó fojú kòrùn báyìí.
Ṣé òótọ́ ni? Tó bá dẹ̀ jẹ́ òótọ́, kí ni ìdí?
Professor, ẹ̀mí lélẹ̀ tó tún dánwò yìí, a sì ń kìlọ̀ fún wọn ọmọdé yìí. Ọ̀fẹ́ gbọ́, sọ́ọ̀mọ̀ pé nǹkan burúkú ni kí má jèsì ó tójú ìyá rẹ̀ lọ sọ̀rọ̀ wọn lákejì ni. Sọ́ọ̀ fẹ́ sọ́kún máwọn tó ní ọ lọ́wọ́ ni.
You need to be educated. Huh? Yeah, well, somebody has to sit you down and teach you the way things should be because they were backward.
Ṣé igi àgbọ̀n yìí tá à ń wò yẹn, ṣé ó dá yín lójú pé òun ló bí ọmọdé?
Ó bímọ, ẹ ń bímọ tá à ń ṣàjọyọ̀ ọmọ pàápàá.
Ṣé o rọrọ pòfẹ́sọ̀? Mo fẹ́ kó o yẹra wọn o. Kó bá jálé àgbọn, n kò ní fẹ́ kó o pẹ̀lú àwọn ìyá àgbọn máa ta o.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Àwọn àlejò ní ọ̀padà kó bá ọ. Ọ máa sá eré báyìí, o sì ní nìkan tí ń lọ.
Òrìṣà tí ò ní ẹ̀mí ìdáríjì táwa ń bọ tá à ń sìn, ẹjọ́ sóríṣà nìyẹn.
Kí ló dé tó jẹ́ gbogbo nǹkan tí yín kọ́ tàjọ sílẹ̀, kọ́ pààyàn, kéèyàn kú, kéèyàn ṣe gbogbo ẹ̀, ẹ̀yin ẹ̀ ń ro nǹkan kan, ẹ̀ ń ro nǹkan kan tó dáa?
Òòṣà àgbọn ìyá rìn. Ẹ lẹ́mi ìdáríjì o. Òòṣà ńlá ajá máa là. Ṣé o rí gbogbo òòṣà yẹn ń sìn pátápátápátá? Ó ra àgbà wọn. Wọ́n bá bínú tán, ó lè sọ dédé ìlú yìí, ó lè sọ wọ́n di yẹ̀pẹ̀. What? Ọmọ ẹ̀pẹ́ ní jù ní lọ, ó lè jù nínú pátápátá.
My love, ìfẹ́ ayé tèmi nìkan.
O ò ní jẹ́ kọ́rọ̀ mi sú ẹ náà ni. Ó ṣàmọ̀ ní wípé mo sọ fún pàbúrò mi ti fẹ́ travel. Ó ti fẹ́ lọ bá ọkọ ẹ̀. Tó bá dẹ̀ dé ibibẹ̀, ó máa ní láti pay àwọn bills kọ̀ọ̀kan. Wọ́n ní èmi náà ni gbogbo ẹ̀ máa wà. Ìwọ náà dẹ̀ ló ti ń help mi. Jọ gbogbo bá mọ̀ bó ṣe lè bá mi ṣe kí n tiẹ̀ lè rí àwọn owó kan fún dání.
Babe, ṣé bó kọ́ wọn lọ́fẹ̀ẹ́ lọ bá ń bẹ̀? Ó yẹ kọ́kọ́ ẹ lè fún lówó náà pókè bí mo fẹ́ wá bá mi ò gba owó yìí. Kí ló tó yẹ pé àwa la máa fún wọn lówó every time?
Lóòótọ́ ọkọ ẹ̀ ló fẹ́ lọ bá níbi bẹ̀, but máa yẹn ti sọ ní wípé oyún tó ní ó dìgbà tó bá bímọ, tó bá ṣe DNA, tóun bá ti confirm ní wípé òun lòun ní ọmọ yẹn, gbogbo àwọn owó tá ti ná pátápátá ó máa fún wa padà. Olówó ni.
Ó ṣàṣe wedding.
Sórí wedding tó ṣe yẹn, ó kọ̀ ṣe wedding yẹn kí ìwé ẹ̀ lè tètè jáde ni. Ṣé o mọ̀ pé wedding certificate ẹ̀ ló máa fi apply fún visa ẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Mo gbé gbogbo ibi tèmi mọ̀ ni mo ti yáwó sí. Mo mọ̀ pé àwọn gbèsè ọrùn wa àti sàn tán. Mi ì tiẹ̀ mọ̀ anywhere tí mo lè yáwó sí báyìí báyìí. I'm tired o, èmi ò mọ̀ bí tí mo lè yáwó sí mọ́ o.
O ò ní jẹ́ kó sú ẹ náà ni. Tí bá sọ ní wípé o ò try, irọ́ ni mò ń pa. Mo mọ̀ ní wípé o ti try. But gbogbo nǹkan tó bá lè bá mi ṣe, òun náà ni kò ṣe. Tó bá tẹ̀ jẹ́ pé lè ló máa ṣe last, ló ní ṣe mí fún mi mọ́, jọ.
Bí tiẹ̀ lè wait kí Sister Eunice kúrò nílé. At least màá ní peace of mind. Màá rọ́kọ mi bá kò ń ṣe pé màá máa ro nǹkan mi ò tẹ̀ ní.
Ṣé gbogbo bàbá yìí máa ń wà papọ̀ tó jẹ́ ní wípé ó máa máa kọjá lọ́tùn lósì, máa máa disturb wọn?
Ó make sense now, ó tẹ̀ máa ti ń disturb
Ó ti yé ẹ, so bá mi wo gbogbo nǹkan tó lè ṣe kó lè máa lọ, please. Ìwọ náà ló ti ń ṣe láti jọjọ́ ìfún mi.
Mo máa try náà ni because kó tẹ̀ máa lọ.
Òjò owó ni ẹ́.
Mi ní jowú kí ọkàn máa bá yàn
jù. Wo nǹkan tó jù ní ṣe ṣáà bá mi mo bẹ̀rẹ̀ máa wo owó yẹn jọ, mo bẹ̀ ẹ́. You know I love you. Ṣé baby mi.
Mo ti bú ẹ.
Fèrè síṣẹ́ mi.
Kí tí wàá gbé kọ́ báyìí?
Fèrè síṣẹ́ mi.
Sister Tẹ́mi.
Ah ah, Sister Rhoda, ojú yìí lélẹ̀, ṣé wàá pa? Mo wà mọ́ ẹ kújọ́ mẹ́ta.
Ó tún rí ti pẹ́ o.
Ẹ wo iṣẹ́ ni jàre àti pé táìmù ti bá wa ẹ lè má ṣe àrùn.
Ẹ wo iṣẹ́ ni jàre. Ẹ wò àbí bá ṣe rí níbi wedding.
Ah, ọ̀nà yẹn ti jìn ju èmi lè lọ síbẹ̀ yẹn o. Táì ṣe máa wọ ọkọ̀ ojú omi ṣe gbogbo ẹ̀ náà lọ́nà.
Ẹni téèyàn ò bá fẹ́ òun nílé ẹ̀ ń jìnnà. Ibo ni Simple Hall níbi ìtẹ̀ni tó jìnnà?
Simple Hall bá wo. Àná náà wọ́n jìn àgbo ọ̀hà àbí kankan mà ní ọ̀dọ̀ wọn. Ó jìn o.
Àwọn ló ń jẹ́ àgbo. Simple Hall bí ìlà lò náà. Even gbogbo àwọn táwọn náà compound yìí mọ́tò kan la gbé lọ. So ibo ni àgbo àbí àgbo àbí?
Ti sú ẹ wo nǹkan rí pọ̀ tó máa bára wa ṣe. Babe!
Ẹ dúró, ẹ dúró. Ṣé wọ́n sọ fún yín ni? Wọ́n ti travel now.
Ẹ yá, mo mọ̀ pé Sister Eunice ti travel, but ó yẹ kí babe mi wà lẹ́mi tí wọ́n á try number ẹ̀ kò lọ, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀ kò dẹ̀ ṣílẹ̀kùn.
Ṣebí Sister Eunice náà ní babe yín, ṣebí àwọn lọ̀rẹ́ yín àbí babe àbí?
Ah no, àbúrò ọkọ mi mà ní Sister Eunice. Babe mi ní fèrèsíṣẹ́ mi.
Mi understand. Uncle fèrèsíṣẹ́ mi, ọkọ Sister Eunice, àwọn ni babe yín.
Ẹ wo, wọn kì í ṣọkọ àtìyàwó, àbúrò àtẹ̀gbọ́n ni wọn. Èmi náà dé máa ń sọ fún ọ pé ìdúró yìí máa ń ṣe ó ti wà kíní jù. Èmi gan máa ń bínú gbà mí bọ̀ ní ìsinmi tẹ̀ ti adapt mọ́ wọn. Ó ti sún mi, mo ti complain complain. Mo náà wọn yẹn máa rò pé ọkọ àtìyàwó ní bọ́ wọn ò gbọ́.
Àǹtí Tẹ́mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ok, bí àtòrí pé ẹ wá síbi wedding, àwọn méjèèjì náà ṣe wedding o.
Babe mi standing fún ọkọ ẹ mọ̀ pé ọkọ Sister Eunice ò sí Nàìjíríà, abroad ló wà, so babe mi ló standing fún wọn, kì í ṣọkọ àtìyàwó.
Ẹ ní sùúrù, ẹ ti ń ẹ jẹ́ kí mi explain kankan fún yín. Uncle Fèrèsíṣẹ́mi àti Sister Eunice, ọkọ àti ìyàwó ni wọ́n. Even tẹ́ pé gbogbo àwọn compound yìí gan, a máa ń pè ah sweet couple kìnnìkan kìnnìkan. Even wọ́n ti bímọ, ọmọ wà lọ́dọ̀ grandma, but ó máa ń wá lẹ́kọ̀ọ̀kan. So ẹ̀mí pé ẹ̀ tí ì rí ọmọ wọn rí láti ọ̀tẹ̀ tí máa wá síbí yìí.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n understand nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Okay.
Ṣé nǹkan tẹ́ ń chat sọ fún mi ni pé àwọn méjèèjì lọ́jọ́ ṣe wedding?
Yeah.
Wọ́n ti bímọ.
Ẹ nà. Ibo mo ṣe ń wò gan, mi rò pé ibi tó dúró sí ó wà ní tó torí àtijọ́ Monday bí àwọn alága ṣe wá ń gbé àga àwọn níbẹ̀, even èmi gan ra set of pot lọ́wọ́ wọn, so definitely wọ́n relocate ni. Ṣé kò sí?
Sister Tẹ́milọ́rùn.
Ìṣẹ́jú.
Ṣé kò sí?
Jesus Christ.
So tell me, how did you want me to trust someone again? Báwo lẹ ṣe fẹ́ kí n trust èèyàn mọ́? Oh.
I'm so sorry. Mi ò mọ̀ pé ó tó yẹn. I'm sincerely sorry. It's okay. Sister Tẹ́milọ́rùn, mo sọ pé ẹ ti ń improve díẹ̀díẹ̀, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi o. I want you to let your past be in the past. Because àwọn tó ṣe nǹkan tó ṣe fún yín yẹn, wọ́n ti ń live life wọn. Wọ́n enjoy life. Ẹ̀yin nìkan lẹ wà stuck. Ẹ kúrò ní past yín. And if you don't come out of it, if you don't leave it, there's no how you can move forward. Okay, see it this way. There are people living in this life who says the truth. Àìmọye èèyàn tó sì máa ń sọ òótọ́. Ẹ kò ń ṣe everybody ló máa ń parọ́. Not everyone.
All the truths I know are lies.
So baby, ọ̀rọ̀ fẹ́ tá à ń sọ yìí, tókùnrin bá nífẹ̀ẹ́ obìnrin tó dẹ̀ ń fífẹ́ ẹ̀, obìnrin ò gbọ́dọ̀ sí pé no.
Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi o. I don't understand.
No love ẹ, so you say yes to him. Yes. Oh.
Ìgbà wo la bẹ̀rẹ̀ geography 13 year map? Ó dáa, let's agree that he loves me. Ó dẹ̀ fẹ́ propose to me. Ẹ jọ, ring tó máa fi propose to me dà?
Ó wà lọ́wọ́ ọ̀gá.
Babe, our love story is my favorite, and I want it to continue forever. Will you marry me?
Yes, baby.
I love you, babe.
Thank you.
I love you, babe.
I love you too. So plan me in me. Thank you, baby. Wow.
Congratulations already.
Thank you.
You are the luckiest.
Thank you, thank you, thank you, thank you.
Yeah, thank you. Yeah, I want to.
Already, you're the luckiest girl in the world.
You feel so
happy. Everyone, my friend here is a bride to be. And guess what, guys? I'm going to be the true bride.
Oh,
Yes, of course. Thank you.
Babe, I love you.
Babe, mo fẹ́ gbà ẹ́ lámọ̀ràn kan. You know say now, Mr. Ola don show everybody say una gather dey. He don propose to you. People go dey vex. Yes, they go dey jealous say Mr. Ola don propose to you. So you gats dey careful o.
See, babe, me no get beef with anybody o. My only business here na my babe. Tí wàá ṣe pé ìwọ gan tó ń sọ fún mi pé àwọn kan ranjú, me I no dey see their face at all. Mi ò rí anybody. Ojú mi di pa lẹ́yìn baby mi, ó ti tán. Ọmọ máa kùn sínú ni, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Ehen, that's my girl. Na the vibe wey I wan make you build be that. Their mama.
Kò sí bad energy bíbá yìí o, babe.
Tó bá gbé Gẹ̀ẹ́sì lásán, wọ́n máa lápá.
Ọmọ lápá, mi ti gbòòká iná.
Ó jẹ́ ń parí proposal yìí jàre.
Alright.
Babe, ó dàbí pé ó get kìíní twisted and kò fẹ́ yí ẹ, jẹ́ kí n là kó yí ẹ. You see this ring tí mo fún ẹ yìí? Assurance ring lásán ni. Yeah, mo ti ṣe tán fún ìgbéyàwó. I'm not ready.
Abba, babe. O kò lè sọ mí di Lord of the Ring kalẹ̀ now. No now. Bó ti ẹ̀ jẹ́ introduction kékeré jẹ́ ká ṣe ná. At least màá mọ̀ pé ó ti ṣe nǹkan lé mi lórí òògùn, màá máa gbé ring for nothing.
Ó máa wẹ̀ ní bóyá ní ẹ̀jẹ̀ introduction kékeré ká ṣe náà. Owó dà, owó pọ̀ lọ́wọ́ mi. Kò tí sówó lẹ̀ báyìí. Ṣòro, tí n bá fẹ́ ṣe wedding, irú ọmọ ẹ̀lẹ̀ tó jẹ́, ó dẹ̀ mọ àwọn caliber of friends tó ní. Jọ, mo ò ní dá wọn ní kékeré kán má bàa máa fi wá ṣe ẹ̀ pé wedding Kíní wọn. At least ó yẹ kí n ní bíi ₦20 million. So tí máa kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ báyìí náà, ₦20 million lílé yìí o, then I will know that we are ready. Ṣé kí n lè bá tẹ̀ bẹ́ẹ̀ tí bá gbálé tí mo gbà ta, gbogbo tí mo ní ju five point something million lọ. Báwo la ṣe fẹ́ ṣe?
Babe, torí ẹ̀ náà mo sọ pé jẹ́ ká ṣe introduction, ká má ti ṣe wedding. Màá mọ̀ ìpòkè mo ti dìyàwó ẹ̀ o, ó kọ̀ kún ká ṣe wedding, you get now? Ah, okay, mo ṣì níbi 2 million ní savings account mi, mo lè yẹ ẹ̀yìn.
Bí mo gbọ́dọ̀ sáyẹn.
2M náà wọ́n dẹ̀ fi kún owó ẹ̀.
Ṣe ní 2 million, tá a bá ṣèṣirò pé two plus five.
At least a máa fi rí introduction ṣe náà.
Seven. Baby, you're talking.
Mo yẹ ẹ ní o, kí ni?
Ìyá kìíní kí two million two million nínú babe, 2 million ní two million, two million 2 million ní twenty million.
Mo máa owó èlé ni màá fi gbà, mo yẹ. Stop ẹ náà, màá dẹ̀ fi gbà wà fífún mi 3M.
That's it,
I guess na mo ṣe bí ìwọ lọkọ ìyàwó náà, mo yẹ ẹ ni.
Ìyàwó John.
Tẹ́mi lọ́rùn. Nísìn tí Mr. Ọlá ti fẹ́ bá ẹ ṣègbéyàwó, èmi ń feel wípé kó lọ jókòó, kó lọ ro nǹkan tó like láti máa ṣe. Bá jẹ́ supermarket or salon or a fashion house, something different from this. Because kò make sense kọ́kọ àti ìyàwó jọ máa ṣiṣẹ́ ní same company. Besides, work-wise, it's not even permitted.
Yeah, mo understand. Èmi náà ti ń rò ó. But mo mi fẹ́ rush things. A lot wà wájú wa at the moment. But I'll work on it.
Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Because èmi ò fẹ́ sí finish láàárín ẹ̀yin méjèèjì o.
Thank you.
Ah, kò make sense now. Kẹjọ àjọ máa lọ́lé lọ. The best thing is, bọ́kọ bá ṣe ń délé báyìí, á báyàwó ẹ̀ lé. You look fresh, gbogbo ẹ̀ máa gàbàzà. No be say you go come house na go go together, come back together.
Aww.
Na see finish e go cause when see finish don dey enter marriage, e no dey sweet.
I understand.
Àti ẹni mò ń ṣe o.
Thank you so much. That's why I love you. Mo kúrò nìkan náà mo máa ń bá ṣe nínú báyìí.
And that's why I love you too.
Thank you.
Ìwọ náà máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, thank you so much.
Wọ́n aláyé má bá mi sọ gbogbo òṣì yẹn jàre. Before you propose to am, you talk say you dey play with am. Now you don dey plan marriage with am. For what now? No vex me o. Me, I don get belle and I no go comot this belle. I don tell you.
Sarah, Sarah, why are you shouting?
Why would I shout? Kí ló dé tí mo ní pariwo? Wo, I don get belle and I go keep this belle. I no go comot am, make you just dey hear so.
Ó dà pé mo gbọ́rọ̀ oyún, like ó dà pé mo miss out kankan bíbá yẹn sí. Ta ló fúnyàn lóyún? Ta ló lóyún?
Wo, o ti gbọ́, òde ti gbọ́ náà nìyẹn. Nǹkan tó ń wá náà lórí náà. Oh, you think say he love you? Ọlá no love you from here to here. Na sàkámàǹjẹ everything tó ń ṣe fún ẹ. Ìfẹ́ ẹ̀tàn ni, ó kàn ń tàn ẹ ni. Ṣé o rí pé ìwọ nìkan ló ń fẹ́ nínú company yìí? Á pọ̀. Ó wá yà mí lẹ́nu bí wọ́n ṣe dé tó wá ń gbé sórí bíi gálà. Jẹ́ ẹ sọ fún ẹ, kò lè fẹ́ ẹ. Àwa tá à ń fẹ́ tá a gbé sórí ọdẹ ló pè wá àbí? Àlàyé, I don tell you, I go keep this belle.
Sorry, wait, wait, Zara, I thought we are friends.
Eh? Who be your friend? Make I just tell you, I no like you from here to there. Gbogbo èyí tí mò ń bá ẹ ṣe yẹn torí mo fẹ́ mọ̀ nǹkan tó wà láàárín yìí, mo fẹ́ mọ̀ dé abájọ. Èmi ò like ẹ̀, ta ló máa jẹ́ irú ọ̀rẹ́ tiẹ̀? For what?
Wow. Ọlá. Ọlámiwájú. Zara.
Abeg, no dey call my name, kí ló ṣẹlẹ̀ now? Alaye, I don tell you, I no dey comot this belle, make you just dey know that one.
So the promises you made, all I just obey. They say no more love na scam. Oh, na scam. Wọ́n ló ń bọ́kùnrin jìyà ó máa tó tẹ̀. Mo gbàgbé pẹ́ni tí ó ṣe kò lè jẹ́. One man's food, another man's poison. Kò kí n ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí n ṣá everlasting love.
Sack letter.
That's okay, not to make it fine.
For what?
For what, àbí kí ló sẹ́yìn? Jọ̀nà, mo fẹ́ ní kí n bí ẹyin, ṣé bàbá ẹ ló ní iléeṣẹ́ yìí? Because tí o máa ṣe pé bàbá ẹ ló ní iléeṣẹ́, for the past 3 days you refuse to come to work. Eh? Oh, then notify me. Dá mi lóhùn.
But at least wàá bá mi bá wọn sọ̀rọ̀ pé ara mi ò yá o, mi sí in my right senses at the moment, mi lè ṣiṣẹ́, mi ò sí ní kíní tí mo lè fi ṣiṣẹ́ for now. Ó yẹ kó bá mi bá wọn sọ̀rọ̀ náà, sack letter máa ní.
Ṣé o mọ̀ nǹkan tó sọ fún ara rẹ̀? O sì ní right state of mind. Because tó bá wà ní right state of mind ni, o ò ní fi iléeṣẹ́ sílẹ̀ láṣẹ pé bàbá ẹ ló kọ́ bí. Ẹ́ let me tell you this.
I don't mix work with pleasure. Do you get that? Now you have to deal with that.
It's fine. Okay. All right. At least everything tí bíbá bá mi send owó mi padà.
Mo yá àgọ́ lówó ni.
See, owó yẹn, ó ti lọ.
As it should be.
Excuse me. Jọ̀ọ́ má bínú, ibo ló lọ? I can't.
You just have to try.
I can't.
You just have to try. Please, let your past be in the past. You have to come out as a brand new. Be alive again. It's okay. It's going to be fine. I just want you to help me. Help me to help you. Because without it, there's no how we can move forward. We'll just be stuck. We can't do anything without all this. Please, I'm begging. Can you just do that? Bury your past.
Adeyinka, please. Pick my call. Adeyinka, what a joke gbé call. I'm tired. I'm tired of all this. I miss you. I'm now a changed person. Please come home. Adeyinka, mo mọ̀ pé ó ń gbọ́ voice note mi. Mo mọ̀ pé ó ń receive gbogbo text message. Please, babe, please. I swear to God, I won't do that again. Babe, I'm now a changed person. Please, babe, I miss you. Come home. I'm empty without you, please. Ẹ wo, ní Sikẹ́lò, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi sí. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà ọkọ mi. Ẹ máa bá mi pè, ẹ máa bá mi bá sọ̀rọ̀. Bí ó máa gbọ́ sẹ́yìn lẹ́nu. Ẹ wo, ẹ̀yin nìkan ní last hope mi báyìí o, because gbogbo èèyàn mo ti bá, mo ti rán sí i, kò dá mi lóhùn. Àwọn people yẹn kò tiẹ̀ dé mi gan lóhùn. Wọ́n sọ pé wàhálà mi ti pọ̀ jù, bọ̀ ẹ̀yin mo ṣì rò pé ẹ̀yin ṣì lè bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Aunty, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ má jẹ́ kí n gba nọ́mbà ọkọ yín. Ẹ jọ̀ọ́, because mi ò ní fẹ́ kí nǹkan kan kó tún fa wàhálà sáàárín àwa méjèèjì. I don't want us to have any issue. Ẹ jọ̀ọ́, mo fẹ́ continue pẹ̀lú section tí mo máa ń bá yín ṣe, ká ṣe é ní rọrùn. It should just be peaceful and easy going. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ nọ́mbà ọkọ yín, mi ò tiẹ̀ fẹ́ gbà á rárá. Ẹ jọ̀ọ́.
Mo understand, but I want to learn how to trust again. Please, can I trust you?
Yes, you can.
Please help me. Help me with this.
One man's food, another man's poison.
Babe,
Kò kí n ṣe everlasting love.
I know I've done a lot of things that pissed you off.
One man's food, another man's poison.
Mo mọ̀ pé o lè má love me mọ́ bí ti tẹ́lẹ̀.
Well done, no, well done, no.
But please, babe,
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
give me second chance.
Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Second chance.
Kúlù o, kúlù o.
I just want to prove myself.
Oh, ìfẹ́. Kúlù o, kúlù o.
I'm now a changed person.
Oh, baby.
Please, Adeyinka. I don't want to lose you. Please. Please, I'm sorry. I'm sorry.
Tẹ́milọ́rùn,
I didn't leave because I stopped loving you. Mi ò lọ torí wípé ìfẹ́ tí mo ní sí ẹ dínkù. I left because you were beginning to bring out the demon in me. Ó ti ń jẹ́ kí n máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ordinarily mi ò ní ṣe wọ́n.
Miss Ikeoluwa, ẹ wò, gbogbo nǹkan tó ń ṣe ìyàwó mi yìí, ó ti ń jọ trauma lójú mi. Ẹ dẹ̀ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó, and I don't want to lose my wife.
Trauma. Sherry, kò ń ṣe pé ó ń jọ trauma. Trauma gangan ló ń ṣe wọ́n. So ó dàbí ẹni wípé nǹkan ti ṣẹlẹ̀ sí wọn in the past tó jẹ́ pé wọn ò kúrò ní kinní yẹn, wọ́n sì wà ń bẹ̀. So kinní yẹn ló wá ń disturb wọn tó ń fa trauma yẹn. But it's nothing. Iṣẹ́ tiwa ni. Àwa máa get to the bottom of it and we will let it go. We'll talk to her. Mo dẹ̀ sure wípé ó máa kúrò lára wọn. And mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan. I know you love your wife, but a ṣì did láti test love wọn fún ẹ̀yin. In the sense that ẹ máa wá ṣe nǹkan kékeré kan fún mi.
Kí ni?
Ẹ máa ní láti kúrò nílé for some days. Nígbà tí wọ́n bá ti ń ṣe àwọn nǹkan tó ń ṣe ni o. Ẹ kàn ní déédéé kúrò nílé tó bá ti bẹ̀rẹ̀ wàhálà wọn. Ẹ kúrò nílé for few days. Ẹ lọ síbì kan, ẹ lọ wà, ẹ ní gbé call, ẹ ní ṣe kankan. Àmọ́ tẹ́ bá wà níbẹ̀ o, ẹ máa jẹ́ kí èmi mọ̀ bẹ́ẹ̀. Just for safety reasons, in case of emergency, kẹ́yìn náà dẹ̀ lè ní ẹlẹ́rìí. Kó má dàbí ẹni pé ẹ kúrò nílé, kò sẹ́ni tó mọ ibi tẹ́ wà. So ẹ kàn jẹ́ kí èmi mọ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe. Any the time tẹ́yin bá dẹ̀ wà níbẹ̀, èmi náà máa continue pẹ̀lú therapy tí mò ń bá wọn ṣe. Màá máa bá wọn sọ̀rọ̀ lọ, àdẹ̀mọ̀. With time, everything máa wà okay.
Thank you so much.
You're welcome.
Ẹ ṣé gan-an ni. Torí mi ò mọ ọ̀nà tí mo fẹ́ gbé gbà. Mo náà ni mo ṣe ní kí n kàn sí yín.
Ìyẹn ò tiẹ̀ wá ń ṣe nǹkan tó le. Mélòó mélòó rẹ̀ tá ti take care. This one is just something small.
So àlàyé jẹ́ ń drop yín.
All right.
Why? What did I do? I've always loved you. I've always been there for you. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ. Kó tó béèrè gan màá ti ṣe. Mo fi fẹ́ òtítọ́ mo fi hàn ẹ́. Kí ló wá dé? Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó fi mí lọ́kàn balẹ̀.
I know you love me. I know. Please, babe, let me prove it. I'm now a changed person. I swear. And I don't want to lose you, please. Please, babe, I'm sorry. Please don't leave. Please, I'm sorry. I'm sorry. Please give me a second chance. I will make it right this time. Please, babe.
Àìgbórí odó pèpè odó.
Lọ́pẹ̀tì ọlọ. Ọmọdé ní lọ́mọ orí rẹ̀ níbi. Igi rárá làlákẹ́ wọlé. Igi rárá. Àgbàlagbà lọ́mọ orí rẹ̀ níbi. Igi rárá làlákẹ́ wọlé.
Olólobìnrin padà, obìnrin padà, ọyá padà dà, gbẹ́gun bá bọ́ nú aṣọ, ipa òun dà, padà dà.
Olúwa mi dà. Erin ló kú tadétadé o, ẹfọ̀n kú tìwotìwo, gbólógbó àgbọ̀nrín ló kú tòun ti wọ̀rọ̀ pa.
Ẹ bá bọ́kọ mi sọ̀rọ̀.
Èso dídé.
Bàbá, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o.
Ẹ̀gbọ́n mi, àní mo dé orí ilẹ̀ mi lóòrọ̀ yìí, àwọn èèyàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Ẹni kò ṣiṣẹ́ ní mọ̀ jalè.
Só tí máa jalè báyìí, ẹ dáwọ́ ṣẹ́jú o.
Ṣé dandan ni kó o forí jóná kó o gbóòórùn ara ẹni mọ́dé yìí?
Nígbà tí n bá ṣeré déwájú náà, bó o ní ṣe forí jóná? Mo nílò owó ni.
Ṣé wọ́n nìkan ló nílò owó ni?
Ó ti sílẹ̀ rà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ó ti sílẹ̀ rà o, torí ilẹ̀ tó ń wọ̀ yìí, ilẹ̀ tèmi ni. Dúró bẹ́ẹ̀, ẹbọ ní pẹlẹbọ, àṣàṣì ní palásà.
Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́.
Yàrá ni náà máa láì fọwọ́ kan mọ́ o, ẹ̀yin dà. Ẹ káàbọ̀.
Èmi ló sì ọ́. Yé! Ọ̀fẹ́ sẹ́kún máa wò bí rẹ̀ lọ́wọ́ ni. Ayé rẹ̀ fẹ́ bàjẹ́ lẹ́ẹ̀kan náà.
Bàbá, kí ló dé ìwọ lè pẹ́?
Kábíyèsí o.
Ẹ dákun, ẹ bá ń bẹ balẹ̀ yìí o. Ọwọ́ ibi tí wọ́n gbé kọjá lórí ọmọ mi, mo rí o.
Láìsẹ̀ láìrọ̀ ọgbà mi létí àtẹ̀lé.
Ibi tí wọ́n ti wà náà nù, ìwà gbọ́dọ̀ mi lọ.
Mo fẹ́ kẹ́ ẹ lọ lè mú ọmọ òye wá lágboolé yín kọ́ wá Yusuf Balógun náà àfihàn.
Ẹ̀kọ́ wọlé kò ní lọ láyé mọ́. Ògùn o lákà yóò sì mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òlásọ lẹ́bi màkìmá bọ́lá ògùn bá pa, ògùn bá pa, ògùn bá pa, ilẹ̀ ilẹ̀ ní kítíkítí yìí ilẹ̀.
Mo sáré títí títí kí tó mọ bá dá. Mo jìyà jìyà kí tó mọ dùtẹ̀. Adíàfọ̀ Ọ̀rúnmìlà. Ọjọ́ tí wọ́n ti ń fọmọ dájọ́ Èkó. Wọ́n lọ́kàn lọ́ba lọ́ba. Wọ́n lọ́kàn lóyè lóyè. Wọ́n lọ́kàn wọn Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló dé wọ̀. Ikú o, ikú o, sáré tètè wá o. Yẹ́ẹ́! Irọ́!
Bó ṣe tó yìí, òun tọrọ owó oúnjẹ tí ó yẹ kó máa jẹun ní bó ṣe tó tí ó tó bá tiẹ̀ gbóúnjẹ wá kó gbóúnjẹ síwájú ẹ̀, wàá lè jẹ.
Kémi lọ sí noodles tí ata bá já noodles ńkọ́?
Kí lẹ́yìn fẹ́ mọ̀ wọ́n ràn tẹ́bí fàtàjà noodles.
Ǹjẹ́ ẹ lè rántí ibi tẹ́ ẹ wà ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún tó kọjá?
Ewúrẹ́ ló wà ní báàgì ẹ̀yìn náà.
Ẹ ewúrẹ́ ló wà ń bẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹnìkan tí wọ́n fún báyìí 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 tó sáré gbé yín débẹ̀. Mo wá sí ìbá yìí ni update ẹtí certificate, mo kàwé o.
Ok, ká assume pé ìwọ ń sìn, ìwọ ni mini Dangote, Ọlọ́run gbà fún ẹ. Wá fẹ́ employ àwọn staffs. Kó tó dé pé ó parí first question tó fẹ́ béèrè, ó ti bẹ̀rẹ̀ sí ń sùn. Kí ló máa ṣe?
Jesus!
Number 12, Adéṣípẹ̀ Balógun number 12. Mo ti fẹ́ jíjẹ.
Ó yà yín gan, nọ́mbà 40 gan tìlú ẹ̀ṣẹ̀ wá dé ìsìn wá pa nọ́mbà 12.
I work so hard for the success of that company.
Ó dàbí pé mò ń gbọ́ pé ẹ ní àwọn client yín kan ń bọ̀ láti France. Tẹ́ bá lọ bí iṣẹ́, ta ló máa attend sí wọn?
Tí n bá lọ nílùú nìkan, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà, iṣẹ́ kọ́ lówó.
Rárá, mi ò lè jẹ́ kó lọ o, ọ̀dọ̀ mi ló wá. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn, èmi ló máa wá mú.
Wọ́n lé èèyàn lọ gbọ́mọjó, Òṣùpá ló kọrin o tó fi intellectual sí wípà ẹ má fi yẹn jògògó torí ògògó ni agbọ́mọjó lọ́mọ mojú. Òun gbé ọmọ dání, ọmọ mojú wèrè, ó padà pa ọmọ ọlọ́mọ.
Kí ni o ní láti sọ lórí ẹ̀rí tí ó wà ní iwájú ilé ẹjọ́ yìí?
Àtìgbà tí mo ti jẹ́ CEO company yìí, mo realize wípé àbúrò yín Mr. Ṣẹ́gun ó ń ṣe bákan bákan sí mi, inú òun ò dùn sípò tí mo wà.
Which one be ká má gbàdúrà, ká má gbàdúrà, ká má gbàdúrà? If prayer dey work true true, you sef you no suppose dey here again.
I want to go home. I don't want to go back into that hole. I want to go home, Daddy.
Ẹ nígbà tó sọ wípé àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n ń jà,
Ṣé wọ́n mú bọ̀ láti ilé?
Ikú tẹ ẹ kú lẹ parọ́ fún. Ìyà táwọn bàbá ńlá kú bàbá yín yẹ kó jẹ tí wọn ò dúró jẹ, ó ń lẹ́yìn àrọ́mọdọ́mọ wọn ń jẹ yìí o.
A dá fún ọ.
Agbógunlérí ẹ̀rí òkúndùn lóko àṣàṣàrí bí ìjà pàgùnùkù ọ̀pọ̀ wọlé aláyàpá òkú tí àwọn kejì pàtí òrògbọ̀gbọ́n aláyà bí ọ̀bẹ ìbọn agbọ́nilówólé ẹja apàdùbà balẹ̀ àparò jẹ́ wọ́n fẹ́ jẹun gbọ̀ngbọ̀n wọn gbọ̀ngbọ̀n sinimá látàwí rèé Agbógunlérí làkọlé rẹ̀ ó ti jáde wà lórí YouTube àwòtún òní o.
Sinimá titun Agbógunlérí. Gbirigidi ni wọ́n yí ní odó gbirigidi. Wọ́n yí kòkò bẹ́ẹ̀ nu alámọ̀bàjẹ́. Agbógunlérí pàǹtẹ̀tẹ̀ kan gbẹ́gbẹ́ àwọn ogun ìjókòó ọ̀rọ̀ wà wọ̀ ọ̀dàn. Báwo kó àwọn òjòlá. Ogun ogun òtógun jalè kan ṣoṣo. Sinimá titun Agbógunlérí. Gbódòrógun àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Omi tí ò gbọ́ràn ni wọ́n fi pọn ọtí. Ọtí tí ò gbọ́ràn ni wọ́n fáwọn líle mu. Ọmọ líle tí ò gbọ́ràn ni wọ́n rán lọ sójú ogun àrèmọ́bọ̀. Àlùjọ̀nnú ẹ̀fọ́ra méjì ló yìnbọn pa kúkúrú pa gúngùn nílé lóko. Káàkiri ilé ń gbóná kó mọ òru ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tọ̀tọ̀tọ̀ ìlú dàrú gbùdùgbùdù. Sinimá titun Agbógunlérí. Action packed movie tó yà kí lálá. Ó gbóná jẹjẹ ó lé jù. It's a movie written and produced by Owolabi Ajasa, Ogun State Tampan Governor. Directed by Wasiu Owóyà Gausu. Sábì Lọ́dúnladé Adékọ́lá. Saliu Gbọ́lágadé Ògbólúkẹ́. Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe. Abẹ́ní Agbọ́n. Alápínní Òòṣà. Bọ́lájí Amúsàn Mr Latin. Àníkẹ́ Àmì. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Bọ́sì Akínọlá. Ẹni afẹ́ ẹni ìtàn. Owólabí Àjàsà. Ọláyẹmí Jímọ̀ Yẹmkẹ́m. Bíọ́lá Adékúnlé. Kàbírù Adéyínká Àrínájà. Fúnmiláyọ̀ Sọ́nọ́lá Ìyáṣàpọ̀n. Tèmítọ́pẹ́ Àmsà. Ọlọ́ládé Owólabí. Mọ́túndé Zainab Shitu. Ológbòjò. Ẹ wo star studded ní àwọn ìràwọ̀ òṣèré tó kópa nínú ẹ̀. Ó ti jáde kàṣàgbà sórí YouTube báyìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwò tó wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Nítorí pé mo ti gbọ́ láyè ló ṣe rí mi fín, orí ọba fín. Ọ̀gbọ́n tí wọ́n máa sọ pé àsomọ́ba níwọ̀n ẹgbẹ̀je, àjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ó sì wá rí ọba fín, ó rí jọba.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí ga bí ìsọmọ ni o. I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Kúlù o, kúlù o. Oh, ìfẹ́. Kúlù o, kúlù o. Oh, baby. Don't tell me the truth is lie. Irọ́ lásán. Empty barrel, irọ́ lásán. Don't tell me the truth is lie. Irọ́ lásán. Empty barrel, irọ́ lásán. So the promises you made, all are just in vain. They say no more love na scam. Oh, na scam. Wọ́n ló ń bọ́kùnrin jìyà